Single mother yà, kò sẹ́ni tó máa fetí gbọ́ pé wọ́n rape ọmọ kékeré tára ò ní ta. But ẹ rí dájú tí dókítà tó ṣe tó jẹ́ bíi Adétóhùn ṣe bí wọ́n rí dájú, wọ́n dẹ̀ ṣe àyẹ̀wò sí i ni wọ́n mọ̀ fi dá irú ọdún yẹn fún. Ǹjẹ́ yín mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà lè jáde? Ó jáde tán, ó mọ̀ yà yín lẹ́nu. Kẹ́lẹ́ bá a mọ̀ pé ẹ̀wọ̀n tẹ́ ẹ fi sí, wọ́n save ẹ̀mí bàbá Ìjẹ̀ṣà nítorí ẹ lè rán ayákìlà lọ pa. Ẹ lè rán ayákìlà lọ pa torí ògo tó wà wájú bàbá Àbàdàn tẹ́ ẹ fẹ́ kó tẹ̀ lọ́wọ́. Ẹ wá dúró contract tọmọkùnrin ti gbà. Tẹ́ ẹ sì mọ̀ one, ẹ fẹ́ kó mú ìmọ̀ra, ẹ sì fẹ́ máa bá sùn lọ́kọ̀ọ̀kan kẹ́ ẹ máa pín bá sùn. Ah, princess olégbò tó jiná ni wọ́n tọwọ́ bọ̀, egbò yẹn ò lè jiná láẹ́. Ọ̀rọ̀ kan mọ̀ yà mí lẹ́nu o. Mo rí tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí ò fẹ́ tán lẹ̀ mọ́. Ṣé ẹ fẹ́ pa bàbá Ìjẹ̀ṣà ni? Àbí yín léèrè, àtẹ̀yìn tẹ́ àtẹ̀yìn àgbà tẹ́ ẹ ti di grandma, grandpa, àti tí bàbá Ìjẹ̀ṣà dó náà tí ń dìnáì pé bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ rape òun. Ìwọ tó sanwó, ó sanwó plane láti London wá sí Ireland fún bàbá Ìjẹ̀ṣà pé kó wá kó kọ̀ǹpútà o, kó wá kó kọ̀ǹpútà tó lò mọ́, o sì ti sọrí lórí platform rẹ pé o máa tún kọ̀ǹpútà ṣe. Ìwọ ló ní ó wá kó o ṣe gbogbo ẹ̀, ìdúró rẹ̀ lásán tó rí o ti tọ̀ sára, o sì fún un yàrá ipe kó máa bẹ́ẹ̀ gbé níbẹ̀. Ẹ̀yin tẹ́ ń dájọ́ lórí net, ẹ béèrè ń gbọ́ kó kọ̀ǹpútà, ó fi kọ̀ǹpútà gbókó lọ́wọ́ bàbá Ìjẹ̀ṣà. Ẹ ṣèyẹn lé ní, ó wá jáde ó ń sọ fún yín pé bàbá Ìjẹ̀ṣà fẹ́ rape òun, tó jẹ́ ìwọ ló invite èèyàn pé kó wá, ó tún sàn áá. Ẹ fi ọ̀rọ̀ yìí sí làákàyè tẹ́ ẹ bá fẹ́ kí law of karma kó dúró lórí gbogbo ẹ̀yin tó jẹ́ pé.